Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Láì wẹ̀ṣẹ̀ mi. Mo gbóṣùbà fún ọ, bàbá, òun tó ṣoore fún mi láì wo bẹ̀. Mo gbóṣùbà fún ọ, bàbá. Yay! My people, my people, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta ní gbogbo tẹ́ tí ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Èmi náà, ẹnu tí mo fi ń sọ̀rọ̀ sí yín, tí mo fi ń sọ̀rọ̀ fún yín kò ní ya. Gbogbo àdánwọlé wa báyìí ló máa yọrí sí rere. Gbogbo ohun rere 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 tá à ń wá, òun ló máa wá sọ́dọ̀ wa. Níbi tá a wà, ilẹ̀ ti ṣú. Ọlọ́run, ilẹ̀ ti ṣú, ṣùgbọ́n èèyàn ní kẹ́mi máa lò. Mo fẹ́ lògùn. Mi fẹ́ kí àwọn kankan rí ojú mi. Mo fẹ́ fi ìgò sójú. Mi fẹ́ kọ́ rẹ́yìn ojú mi because mi fẹ́ kọ́ máa rí bínú mi ṣe ń dùn, torí pé inú ìdùnnú mi yẹn, ẹkún ló jẹ́ fáwọn. Ah, ìdùnnú gbogbo wa, ó máa máa jẹ́ ẹkún fún àwọn ọ̀tá wa ni. Tínú wa bá ti ń dùn, inú máa máa bí àwọn ọ̀tá wa ni. Àwọn ọ̀tá wa, wọ́n á fẹ́ lè, in fact, wọ́n máa lọ, wọ́n á sọrí mọ́ gọ́tà, wọ́n á gbárí wọn mọ́, wọ́n á gbárí wọn mọ́ ògiri yẹn. Inú tiwa máa máa dùn ní, ayọ̀ wa máa máa kún ni ní gbogbo ìgbà. Èyí náà ṣàmọ̀, nítorí pé kí ni? Ọba tó ṣoore fún wa láì tiẹ̀ wojú wa, láì tiẹ̀ bẹ́ẹ̀, bàbá yẹn kàn ń ṣoore fún wa ní ṣá. Irú oore bẹ́ẹ̀, oore ńlá, oore kàǹkàkàǹkà kò ní tán ní ọ̀dẹ̀dẹ̀ gbogbo wa o. Gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ lórí BBC. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti rí gbọ́? Àbẹ́ ẹ ti gbọ́? Ẹ ti gbọ́ bó ṣe ń lọ lórí BBC? Fáàfáà ó ti lọ fáàfáà, ó ti lọ fáàfáà, ó ti lọ fáàfáà, ó ti lọ fáàfáà lórí BBC o. Ó ti lọ fáàfáà, ó ti lọ fáàfáà, ó ti lọ fáàfáà. Níbi tá a wà yìí, òtútù mú, ojú ti dúdú, ojú ti dúdú. Sodiq Shina, Àríkẹ́ Àpèsìn, olówó gold, ṣe wà gbogbo yín? Mo bá yín dáadáa. Ayọ̀ ní ire, òun ló máa máa jẹ́ ti gbogbo wa. BBC, ọ̀rọ̀ BBC la mú wá fún yín o. Ṣé ẹ rí ẹni tó bá ti fẹ́ kóun máa kárí sọ kẹ́dùn, kó má lọ máa wo BBC o. Mo mí kì í ṣe BBC Yorùbá o, BBC in general. Gbogbo news tó wà depressing nílé ayé yìí ló wà ń bẹ̀. Ọmọ 18 years yẹn, wọ́n ṣe ti jọ pé wọ́n ti dájọ́ kóòtù ẹ̀, bí wọ́n máa gbé lọ sí kóòtù ló wà. Gbogbo burúkú burúkú tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé, ó lè máa gbọ́ lórí BBC. Ẹ ní gbọ́ nǹkan ayọ̀ kankan lórí BBC. Kò sí tó ṣẹlẹ̀ ju pé BBC gbé good news, bad news, news tó wà depressing, ó ní BBC ń gbé. Ó ní a ṣe sọ fún yín pé ó ti lọ fàáfàá. Ẹni tó bá fẹ́ gbọ́ nǹkan, ẹ lọ wo BBC. Kí ló wà lórí ẹ̀? Àwọn kan, bí àwọn kan ṣe bọ́ǹbù ìlú kan, bí àwọn Israelite, bí wọ́n ṣe ṣe gbá, wọ́n ṣe ṣòwò. Nǹkan tá à ń sọ fún yín ni pé àwa ní kẹ́ máa wá máa wò, àwa ní kẹ́ máa wò. Ẹ wò ó sì ó ní anti-NATO protestant bunker in Canada. Gbogbo nǹkan burúkú burúkú, ẹ lè rí BBC kó gbé wá pé Adébímpé win lotto, tàbí pé on the 21st of December o, òun Adébímpé o ní bàdé ẹ o. Bad news, àwọn news tó wà depressing, àwọn yẹn ní BBC máa ń gbé. Àwọn news tó wà depressing, ó ní BBC máa ń gbé. Èmi náà ní kí n ṣe bí ọmọ mi Lizzy Anjorin ní awọgò kan. Ẹyẹ ò notice pé tí Lizzy Anjorin, ìgò ẹ̀ ó máa ṣàṣọ ẹ̀. Tí ò bá máa ṣàṣọ ẹ̀, á máa ṣìgèlè ẹ̀. Lizzy òun ló kọ́ wa ní fashion. Ẹni tó bá sọ pé Lizzy kan ló ń kọ́ wọn ní fashion, irọ́ ló pa. Ẹ jẹ́ ká kọ́ parí ọ̀rọ̀ BBC náà ká tó bọ́ sí ọ̀rọ̀ Lizzy Anjorin. Ṣẹ́rí BBC, ẹni tó bá fẹ́ fúnra ẹ̀ ní wàhálà, òun ni kó lọ gbọ́ BBC News. Àwọn nǹkan tí ò dáa, tí ò dáa, Àwọn nǹkan tí BBC bá fẹ́ interview wọn, kí wọ́n interview àwọn èèyàn gidi bíi tiwa báyìí. So kò sí nǹkan gidi kan lórí BBC ju pé àwọn news tó mẹ́hẹ̀ẹ́, àwọn news tí ń bani nínú jẹ́, àwọn news tó jẹ́ kì í ṣàwa nìkan, gbogbo ayé ni. BBC News will always carry news tó jẹ́ pé ó máa ń báyàn nínú jẹ́. So although wọ́n sọ nǹkan tó wà lórílẹ̀‐èdè àgbáyé náà ni, bó tẹ́ ẹ lè rí nǹkan dáadáa kan, àwọn news tó wà depressing ló wà lórí ẹ̀. So nǹkan tí à ń try àti sọ yẹn pé ǹjẹ́ ti gbọ́, ó ti wà lórí BBC, ó ti lọ fàáfàá, BBC ti confirm ẹ̀. Ǹtẹ̀ bá rí lórí BBC, confirm náà ni. Tó bá dọ̀la, lágbára Ọlọ́run, kọ́lọ́run jí wa re, màá wá sọ̀rọ̀ nípa ọmọ 18 years tóun àtàwọn family ẹ̀ lọ sí Dubai, tó lọ dóbò ní Dubai, tó lọ dó ọmọ 17 years old, tó jẹ́ pé ayé ẹ̀ nísìn ó ti fẹ́ bàjẹ́. Nọ́ọ̀sì mi, which BBC ma Naija, UK, BBC àgbáyé ni. BBC àgbáyé, wọ́n ń sọ ohun tó dáa, wọ́n ń sọ ohun tó dùn, wọ́n ń sọ ohun tó dáa. Ẹ̀ ò ní gbogbo BBC àgbáyé, gbogbo BBC worldwide, you see. So it's on it anyway that the 18-year-old boy has been given a court date in Dubai. That is what I put on my program. Mo sọ pé ǹjẹ́ ti gbọ́? Wow, it has been confirmed that he is going to court. He's going to court. So àwa òbí, a níṣẹ́ púpọ̀ láti ṣe. Tọ́mọ bá ti pé 18 years, àwa tá láwọn ọmọ tó pé 18 years, àwọn obìnrin tó pé 18 years, àrí bọ́ ṣe máa yọ bọ́, "Ah, mo ti pé 18, ẹ̀bẹ̀ mi náà ní 18 kan. Oh, mommy, don't talk. Mommy, I know what I'm doing, mommy." But ọmọdé yìí sìn, ó ti lọ dóbò, ó ti lọ dóbò. Ọlọ́run má jẹun fún 20 years. Ẹ bá ìta ìjọba máa jáde ní Dubai tó tiẹ̀ ti jẹ́ pé. So àdúrà ní gbogbo wa máa fi ràn lọ́wọ́. Kẹ́mi Àjàyí ọkọ mi, how are you, my darling good friend? Báwo ni? Àdúrà ní gbogbo wa máa fi ràn àwọn ọmọ wọ̀nyẹn lọ́wọ́. Àwọn òbí wọn ní ọkọ wọn, ẹbí wọn kó wọn lọ sí Dubai, òbí wọn kọ́ wọn. Ṣáwọn òbí kọ́ wa ni? Òbí wọn kọ́ wọn. Tí nígbà tó bá la ọpọlọ orí wọn kán tó kó ara wọn sínú ẹ̀ ni. No woman or man will indulge his or her daughter or son in such situation. Kọ́lọ́n kó má mú wa ni. Èṣù ń dọdẹ ní gbogbo bí láti bani láyé jẹ́. Àwa láà nígbà fẹ́ṣù kó bá wà láyé jẹ́. Tá bá ti ń kó àwọn ọmọ wa lọ fọ́lidé, ẹ jẹ́ ká máa warn wọn. You don't know the laws, the rules in each country, especially in those Arabian countries. You don't know the laws. Ó lọ lo kissing, ó kọwọ́ síka, ó fọwọ́ sí òbú ọmọ ọmọ kan báyìí sìn, ó máa gba 20 years. Kọlọ́run kó jọ kó jẹ́ kíjọba dá sí i. Ìyẹn lèmi sọ pé lèmi ń sọ nípa BBC. There are so many depressing news on BBC. So ẹ jẹ́ ká gbàdúrà. Àdúrà la lè fi ran àwọn parents ọmọ yẹn lọ́wọ́, because some people are advocating. Ah, no, it's the daughter, the girl ló lọ sọ fún màmá ẹ̀, bóyá wọ́n pẹ́ńtà or something like that. Màmá girl yẹn, màmá ọmọ tó lọ bá sùn ló fẹjọ́ sùn Dubai police, tí Dubai police, Britain làwọn méjèèjì o. Britico ní ọmọkùnrin, Britico lọmọ obìnrin, but a mọ̀ bóyá wọ́n ti ń sọ fúnra wọn pé àti ẹ̀kọ́ àwọn obìnrin aburú gan, mi ò fẹ́ kó lọ bá girl ní boy yẹn o, mi ò fẹ́ kó lọ ṣe kíní kan kíní kan. Tí ìyá yẹn rí opportunity yẹn pé ok, àwọn méjèèjì wọ́n ti bára wọn lọ láti ìyá ló lọ fẹjọ́ sùn Dubai police. Báwa ṣe gbọ́ o. I thought they marry very young in that country. Ah, ntàwa náà gbọ́ tẹ́lẹ̀ nìyẹn o. Ẹ má bínú, sọ fún yín, ṣe bí Ànábì Muhammed wọ́n ló fọmọ 14 years, àbí ṣé Mẹ́kà yẹn kọ́ ló ti ṣẹlẹ̀ ni? Ṣèbí Saudi Arabia ló ti ṣẹlẹ̀? Èmi kọ́ mo sọ o. N tí wọ́n sọ ní wáàsí ni, èmi ò ka Quran, English Quran tí mo kà gan mi ò kà tán. So anyway, kó tó ṣe wádìí pé ó dogun ọ̀nà ní àwọn foreigner dẹ̀ ní Dubai. Ẹ mọ̀ pé tó bá máa negotiate báyìí, owó ńláńlá. Kó ṣàánú wa, kó ṣàánú wa. So ẹni bá ń lọ sí Dubai, kó tẹ àwọn ọmọkùnrin ẹ̀ létí, ẹ má lọ fọ́mọ kékeré. 20 years ní o, 20 years, 20 ọdún, 20 ọdún, kì í ṣọmọ kékeré. Gbogbo ẹgbẹ́ wà ní college, 18 years, wọ́n wà ní college.
Òun wà nínú prison ní Dubai nítorí ìgbádùn ìṣẹ́jú 5, I love you, nítorí spooning, àbí kí ló máa ń pè èyí tó máa ń rárá wọn yẹn, tó máa ń rárá wọn ródóródó báyìí, spooning, tí wọ́n á dẹ̀ kíka sídìí ara wọn. Òun ló fẹ́ ràn ní 20 years yẹn. Àdúrà ní ká máa fi ràn lọ́wọ́. So bí torí pé àwọn èèyàn tó ti ń pè mí, kí ló ṣẹlẹ̀, àmọ́ kí ló ṣẹlẹ̀ lórí kìíní kò kàn sí depressing news ní BBC máa ń gbé ni. Ìyẹn ló jẹ́ kí èmi náà kọ́ sí orí ìkànnì yẹn. So ẹni tó bá fẹ́ ra àwọn designer glasses sí, wọ́n ń tà lórí Shein. Níbẹ̀ mo ti mú mẹ́tẹ̀ẹ̀ta tí mo gbé sójú yẹn, £7 mo rà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, £7 ni. So ó jábọ́ kò fọ́ ọmọ làbẹ́ àtúbà wọn polówó ń bì nìyẹn. So anyway, èmi kàn náà ní pé kí n ṣe bí Lizzy Anjorin náà ni pé àwọ̀ gọ́gù kan má wọ gọ́gù tàná. Lizzy Anjorin ọmọ mi, so many people ló ń kọ́ ní fashion. Tó bá sọ pé òun lòún kọ́kọ́ ṣe nǹkan báyìí, káwọn mí àwọn ọ̀tá iná kọ́kọ́ káwọn náà sọ pé àwọn làwọn kọ́kọ́ ṣe nǹkan báyìí. A ní ẹ ó sọ pé òun ló kọ́kọ́ rọ́mọ òun nínú gbogbo àwọn celebrity, òun ló kọ́kọ́ rọ́mọ òun lọ sílùú òyìnbó. Kẹlòmíì náà jáde kó sọ pé òun lòún kọ́kọ́ rọ́mọ òun lọ sílùú òyìnbó. Nǹkan tó bá wẹ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Alára ló ń gbára ẹ̀ ga. You understand? Tí Lizzy Anjorin bá sọ wípé òun ni obìnrin àkọ́kọ́ nínú àwọn celebrity tó ṣègbéyàwó tó gbajúgbajà, yes, ẹni tó bá gbà ó gbà ní. Èmi báyìí mo gbà. Anything tó bá ti jábọ́ lẹ́nu Lizzy Anjorin báyìí, ọmọ mi, èmi gbà gbọ́ sóòótọ́. So àwọn ọ̀tá ẹ̀ ló ní ìṣòro. Mo lè sẹ́ pé mi ni mo kọ́ the first black person woman tó kọ́kọ́ wá sí Bolton. I can say it. Just say something tó máa mú ẹ wà happy, because this world is depressing. Tí bá sẹ́ pé ọkọ mi òun ni the first black person nílé ayé tó fine jù, who wants to dispute me? Ṣebí mi ni mo sọ, ṣebí mi ni mo lọ kọ́ mi. You understand what I'm saying? So ìyẹn la ní ká wá sọ fún yín. Àti pé tí ọjọ́ 3 tí mo ti rẹ́yìn èèyàn tèmi gbẹ̀yìn, I'm so missing you. Mo kàn ní kí ṣe mo yan sí kò dìgbà tí ọ̀sẹ̀ yọ ti ń dàgbà. To be honest with you, tí bá ti ṣiṣẹ́ lẹ́nu ọjọ́ 3 yìí, á kàn ti rẹ ọ̀tá mi, màá kàn ní ṣé kí n jáde, ṣé kí n má jáde, ṣé kí n jáde, ṣé kí n má jáde. Gbà mí màá kọ́ sùn lọ ni. Àti pé weather ta wà nù ẹ̀, ó wà depressing. Má jẹ́ sọ, má jẹ́. This weather, this winter is so depressing. Àti lọ bí iṣẹ́ gan, olúwẹ̀ máa ń gbé náà ni. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. So ẹ jẹ́ ká gbàdúrà fún àwọn ọmọ wa. Díje yìí kì í ṣe tẹni tó mọ̀ ọ́ ṣe o. Ẹni tó wo kòkó yè, òun ni kòkó ẹ̀ dáa. Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe. Ẹ jẹ́ ká gbàdúrà fún parents boy yẹn. Ọlọ́run á ṣàánú fún Lizzy Anjorin ọmọ mi. Bẹ́ẹ̀ ni, ìwọ ni obìnrin àkọ́kọ́, celebrity àkọ́kọ́ tó di speaker. Kéèyàn kọ̀ọ̀kan wá dispute yẹn. Ìwọ ni celebrity àkọ́kọ́ tí Adébímpé Aláṣọ Àdúrà tó bá sẹ́ pé yes, this is my own, yes, pé ibikíbi tó bá sọ báyìí. Àwọn videos bí tí mo ti ṣe lẹ́yìn, wọ́n ń gbé wọn, wọ́n kàn, mo kàn ń wò wọ́n ni, mo rẹ́rìn ni pé àwọn people yẹ ẹ mọ ibi tèmi àti Lizzy jọ dì sí. Ṣèbẹ́yìn tẹ love ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ náà ẹ love ẹ̀ yín yẹn gan lẹ́ love, owó lẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Àwa ìlà love ẹ̀ tọkàn tọkàn. Wàláì, bí Lizzy bá gbégbé sílẹ̀ báyìí tó ní mummy, oúnjẹ lélẹ̀, máa jẹ́, máa jẹ́. Tó ní tó kó owó báyìí tó ní mummy, ẹ máa jẹ́, máa jẹ́. Ohun tó bá ti sọ, máa jẹ́. Ọmọ mi ni. So look, and that is me. I love my Lizzy and my Lizzy love. So ọmọ yẹn, Lizzy yẹn, òun nìkan ni the first celebrity tó máa wá tó jẹ́ pé ó máa lo glasses kan, tó jẹ́ pé glasses tó bá lò lónìí, òun kọ́ ló máa lò lọ́la. Tí ò bá match scarf orí ẹ̀, á match aṣọ ẹ̀. Tí ò bá match aṣọ ẹ̀, á match ìborùn ẹ̀. The first celebrity. Ayọ̀ Láyọ̀ Aristobon, Láyọ̀ Aristobon ní èmi àti ẹjọ́ lẹ̀pọ̀ ní èmi ò ní ṣẹ́ o, èmi ò ní ṣẹ́ o. Ẹni bá ṣẹ́ Láyọ̀, ó ṣe nǹkan. Mommy, when are you coming to Lagos so that I want to suck your breast lónìí? Ó mọ̀ pé mo ti sọ fún ẹ, má jẹ́ aṣọ ọjọ́ tí mò ń bọ̀, má jẹ́ kó lọ dènà dè wá. I'm doing public speaking and depression at Eziba Church tomorrow. Okay, everybody o, gbogbo àwọn tó bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ nípa depression, Kẹ́mi Ajayi is doing something about it.
Ní Epsiba Church lọ́la. We need to come out of depression. Lizzy, I love you. Lizzy Anjorin nìkan ni first celebrity tẹ́mi máa rí o, tó jẹ́ pé glasses tó bá lò lónìí, òun kọ́ ló máa lò lọ́la, òun kọ́ ló máa lò lọ́túnla. Ó ní tó 340 glasses, ojúmọ́ kan, ìgò kan. Òkúta ẹ̀là àtúgbé tuntun dé. Lizzy ní ìgò kan, ọjọ́ kan, aṣọ kan, ìgò kan, fún scarf kan, fún pèkèlé kan. Òun ni ọmọ tèmi lèmi jọ, òun náà ni lọ kó wá ní gbèsè ojú. So tó bá fẹ́ ra designer glasses and everything, ẹ lọ sọ́dọ̀ Lizzy Anjorin. Aṣọ tó bad, àwọn baddest, òun ló ń tà lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀ àwa yìí pẹ̀lú ọkọ mi is everything. So if you want to know about depression, more about it, how to come out of depression, anxiety, panic attack, please attend Kemi Ajayi's program tomorrow. I will put it on my Kemi Ajayi, jọ gbé address ibẹ̀ fún mi kí n lè gbé sí orí platform so that àwọn èèyàn tó bá wà ní Manchester bí wọ́n á lọ máa lọ. First celebrity speaker Liz Anjorin, tó dẹ̀ máa ń lo ìgò kan fún pèlé kan, fún gèlè kan, fún aṣọ kan. Tẹ́ ẹ̀ bá gbàgbọ́, ẹ lọ transformer bó ṣe jẹ́ nìyẹn. I love you all. God bless you. Ọlọ́run á jẹ́ ká máa rí ire bára wa ṣe. Ẹ jẹ́ ká gbàdúrà fún parents ọmọ 18 years old yẹn. Nǹkan burúkú ò ní ṣe wá o. God bless you. Ẹ ṣé o, gbogbo yín ni mo fẹ́ràn. Adébáyọ̀ Ìfẹ́fúnkẹ́mi, I love you. God bless you. God bless you. More grace to you. More healing in the mighty name of Jesus. Èmi tí yín Adébímbọ́lá Ṣàdúrà, kàn ní kí wá fara mi wọ̀nyí náà ni. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan a máa jáde. Ẹ̀yin náà ṣàmọ̀ caris mi. Mommy, I love you. Mommy, I love you. Ọmọ mi, granddaughter mi, iṣẹ́ iṣẹ́ ni, iṣẹ́ ni. I love you all. Thank you. God bless you.